Ẹ káàárọ̀ nílé lóko lọ́nà àti níbi gbogbo. Ẹ̀yin tèmi, báwo ni iṣẹ́ wa pa? Ó pọ́jọ́ mẹ́ta. Ọlọ́run á kúkú wà pẹ̀lú gbogbo wa. A ní ṣàṣetì. Gbogbo nǹkan tá a bá dáwọ́lé báyìí, a máa yọrí sí rere ni. A dẹ̀ kú ti Ramadan tó wà níta. Mo gbà ládùúrà yìí pé gbogbo ẹ̀bẹ̀ wa tí a fẹ́ bẹ̀bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ní alá àkókò yìí, gbogbo ẹ̀ ló máa wá sí àmúṣe ní agbára Ọlọ́run. Olúwakẹ́mi yín náà ló tún dé. Èèyàn yín, ọ̀rẹ́ yín, ọmọ yín, ẹbí yín, níbi gbogbo tí bá ti gbé ń gbọ́ mi. Ẹ ó kú mọ̀ yìí pé àwọn ọ̀rọ̀ tí a máa ń mú wá, ọ̀rọ̀ ìyànjú náà ni. Àbẹ́nikẹ́ni, a sọ̀rọ̀ sẹ́nikẹ́ni, à ń sọ láti ṣí gbogbo wa ní etí náà ni. Mo dẹ̀ gbà ládùúrà yìí pé nínú ẹ̀ náà, gbogbo ẹ̀ ló máa ṣe é ṣe lágbára Ọlọ́run, a ní ṣàṣetì. Ọ̀rọ̀ wo la tiẹ̀ tún fẹ́ gbé yẹ̀wò báyìí? Ọ̀rọ̀ yìí ó bá òbí, olùkọ́ àti ilé ẹ̀kọ́ kọ̀ọ̀kan lọ̀rọ̀ yìí máa bá wí. Ẹ jẹ́ ká wò ó láti ibi tá a ti fẹ́ mú wá báyìí. Àwọn ọmọ wa, ọjọ́ ọ̀la wa mà níwọ̀n. Ẹ má jẹ́ kí a fi nǹkan kékeré tí ò tó nǹkan ká fi ba ọjọ́ ọ̀la àwọn ọmọ yìí jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wa tiẹ̀ sọ pé tá bá ti rán ọmọ lọ sílé ẹ̀kọ́, ilé ẹ̀kọ́ gbọ́dọ̀ kọ́ wọn kán mọ̀ ọ́ dáadáa ni, kò sí nǹkan tẹ̀yin fẹ́ ṣe. Ẹ má jẹ́ ká fojú wò bẹ́ẹ̀. Àti olùkọ́ àti òbí ni wọ́n níṣẹ́ láti ṣe lórí ọmọ. Ẹ má jẹ́ ká dáadáa àwọn olùkọ́ nìkan. Tí wọ́n bá fún ọmọ níṣẹ́ nílé ẹ̀kọ́, kó ṣe é nílé. Àwọn òbí mi àti ẹ̀ sọ pé tó bá tí wọ́n bọ́ ṣe máa ṣe, lọ gbéwèé sílẹ̀ o. Tó bá dọ̀la, kó sọ fún olùkọ́ ẹ pé o ò mọ bó ṣe máa ṣe. Ẹ jẹ́ káwa náà máa gbìyànjú ká tiẹ̀ máa ran àwọn ọmọ yìí lọ́wọ́. Olùkọ́ tó fún wọn, ó ti kọ́ wọn nílé ẹ̀kọ́, kò sọ ọmọ tán máa la orí ẹ̀ láti kó ẹ̀kọ́ sí. Olùkọ́ á gbìyànjú títí ẹ̀ ni. Àwọn òbí náà, ẹ jẹ́ ká máa gbìyànjú ká máa ran àwọn ọmọ yìí lọ́wọ́. Tán bá délé, èyí tá máa fi sọ fún wọn pé ló máa ṣe báyìí, ló máa ṣe, à ní ká máa ran àwọn ọmọ wa níṣẹ́ o. Ẹ jẹ́ ká fi àyè kan sílẹ̀. Bóyá tán bá dé nírọ̀lẹ́, ọ̀pọ̀lọpọ̀ òbí náà, àwọn míì tán tí wọ́n tán ní díẹ̀ lówó, wọn á ní pé kòkè lọ máa lọ gba tíṣà, wọ́n gba tíṣà fún ọmọ kó máa kọ́ wọn. Bóyá fún wákàtí kan kí tíṣà yẹn kọ́ wọn. Níbẹ̀ wọ́n á ti ṣe iṣẹ́ àmúrelé tán fún wọn, homework. Wọ́n á ti ṣe gbogbo ẹ̀, wọ́n á tún kọ́ wọn ní revision gbogbo nǹkan tán ti ṣe ní ilé ẹ̀kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìyẹn tíṣà tí wọ́n gbà fún ọmọ nílé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ òbí mi náà tó bá dé tó wá kù díẹ̀ káàtó pé kò sí owó, ẹni kí ọmọ yìí kó tiẹ̀ jẹ́ wákàtí kan, aago 6 lọ gbéwèé ẹ̀, kó lọ ṣe homework ẹ̀, kó dẹ̀ kàwé ẹ̀ fúngbà díẹ̀. Tó bá dago 7, o lè wá ṣíwọ́ kó jẹun. Nǹkan tó bá dẹ̀ fẹ́ ṣe ńgbà yẹn kó lọ ṣe. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ òbí à ní ṣe bẹ́ẹ̀. Tọmọ bá ti dé báyìí, iṣẹ́ tó máa ṣe dalẹ́ àti gbé fún wọn lọ́wọ́. Ẹ jẹ́ kí gbogbo nǹkan báyìí, ẹ má jẹ́ kí a máa ṣe. Nítorí pé àwọn ọmọ yìí, ọjọ́ ọ̀la wa mà níwọ̀n. Àwọn ló jẹ́ pé ìgbà tó bá máa yá náà, àwa náà máa jókòó, a máa fẹ̀yìntì pé à, ọmọ mi dókítà mà ní, ọmọ mi lọ́ọ̀yà mà ní, ọmọ mi kíní kan mà ní. Ẹ jẹ́ ká máa ràn wọ́n lọ́wọ́. Tó bá dé di ọjọ́ Saturday tí òbí ń wà nílé, ọ̀pọ̀lọpọ̀ òbí máa ti lọ ṣiṣẹ́ látọjọ́ Monday títí di ọjọ́ Friday. Saturday tá wà nílé, ẹ jẹ́ ká ní kó lọ gbéwèé wọn wá. Ká wo gbogbo iṣẹ́ tí wọ́n ti ṣe nílé ẹ̀kọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ secondary míì náà, wọ́n kàn ń lọ sí ilé ìwé ni. Ìmíì nínú wọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kò ní kọ́ṣẹ́. Gbogbo iṣẹ́ tí wọ́n bá fún wọn ní class báyìí, wọn ò ní kọ́. Ṣùgbọ́n tóbi bá wo nǹkan yìí pé okay, mú ìwé ẹ jáde kí n wo nǹkan tó ń ṣe nínú látọjọ́ Monday, kò tiẹ̀ yẹ̀ wò. Bó jẹ́ wákàtí kan náà la ní fáwọn ọmọ yìí láti kọ́, láti yẹ ìwé wọn wò. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. À ń ra ọjọ́ ọ̀la wọn fún wọn ni. A gbọ́dọ̀ ṣe pé torí bàbá ò ráyè, àwa ìyá náà à ní ráyè. Àwa la níṣẹ́ púpọ̀ láti ṣe. Ìyá ó níṣẹ́ púpọ̀ láti ṣe lórí ọmọ. Ẹ má jẹ́ kí a sọ pé à, Ṣèbí bàbá ẹ̀ náà wà bẹ́ẹ̀, jẹ́ kóun náà máa. Ẹ jẹ́ ká máa mójútó wọn. Lágbára Ọlọ́run, á dẹ̀ jèrè wọn. Àwọn olùkọ́ náà, ẹ jẹ́ ká tiẹ̀, kò ń ṣe pé gbogbo ìgbà òun ni ká máa mú ọmọ, ká máa ní pé à ń kọ́ wọn lẹ́kọ̀ọ́. Tí wọn ò bá ti mọ̀, àti fún wọn ní kò gbà, àti ṣe báyìí gbà. Ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ o. Bullying ló ń pè é, nítorí pé ọmọ yẹn máa rò bíyá pé o ò fẹ́ràn òun ni. Àwọn ọmọ yìí, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ṣe ń kẹ́kọ̀ọ́. Àwọn kan wà tó jẹ́ pé tó bá rárá bá wọn sọ̀rọ̀ báyìí, nǹkan tó ní kàn ṣe yẹn, wọ́n máa ṣe. Òun ṣe títa ariwo. Wọ́n ní Rome was not built in a day. You teach them gradually, I believe they will know it. Not for you bullying them is not proper and is not good as a teacher. Olùkọ́ tó mọ̀ pé òun dángájíá, tó bá kọ́ ọmọ tí ò bá mọ̀, bẹ̀rẹ̀ láti ibi tó ti lè mọ̀ fún ìpele ní ọ̀rọ̀ ẹ̀kọ́, bẹ̀rẹ̀ kó kọ́ ní bó ṣe lè mọ̀. Wàá dẹ̀ tún rí i pé wọ́n tún sọ pé repetition is very important as a class teacher. You will make sure after reading it for the child, you repeat it again. Let the child repeat it again, again and again. I believe such child will understand what you are saying. Kò ṣe gbogbo ẹ̀ náà ni ẹ máa bá wípé ẹ kò mọ̀ lọ́kúnlẹ̀ àfi gbà àti gbò. Ẹ dẹ̀ yé jẹ́ ká yé gbá wọn ní orí. Ẹ jẹ́ ká yé máa gbá àwọn ọmọ ọlọ́mọ lẹ́lẹ́dàá wọn. Tó bá mọ̀ pé ọmọ ṣe nǹkan tí ò tọ́, ní kó lọ kúnlẹ̀ tàbí kó ní kó mọ́wọ́ ẹ̀ wá. Tábà tiẹ̀ máa nà wá, jẹ́ àwọn tó ti gbọ́njú. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mójútó bẹ̀ yẹn. Olùkọ́ ni wá. Ẹ má jẹ́ ká wa náà ti rò pé gbogbo bí wọ́n ṣe ń kọ́ wa gbà tá wà ní primary, ní alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí wá gbà yẹn ní primary school, pé wọ́n á sọ pé ẹgba òun náà fi ń ṣí ọpọlọ ọmọ, ẹgba ní nìkan kìnìkan. Ẹgba ò ṣí kankan o, ó tún fún ọmọ ní ìpáyà láti bẹ̀rù. Ó máa bẹ̀rù olùkọ́ ẹ̀ yẹn ni. Tó bá dẹ̀ máa dàgbà, tó ń dàgbà síbẹ̀ lọ náà, á máa bẹ̀rù pé, ah, olùkọ́ yẹn ó ń ṣèkà fún mi ni. Lóòótọ́, olùkọ́ ò ṣèkà fún, ṣùgbọ́n lójú ọmọ yẹn, bí ẹni pé olùkọ́ ń fìyà jẹ òun ni. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká mú wọn wálẹ̀. Àgà àwọn ọmọ tó wà láti KG, nursery, ẹ jẹ́ ká bá wọn sọ̀rọ̀, ká mú wọn wálẹ̀, ká kọrin fún wọn, ká ṣe gbogbo ẹ̀. Ọmọ tí ò rárá mú wálẹ̀ tó ń kọrin fún, ó máa nífẹ̀ẹ́ bíi pé ìyá òun ló jẹ́ sí. Ọmọ tó dẹ̀ nífẹ̀ẹ́ yàn bí ìyá, nǹkan tó bá ń sọ fún á máa gbọ́. Bí wọ́n ṣe ń kọ́ ọmọ ní ẹ̀kọ́ òun nìyẹn. Kò ṣe gbogbo ìgbà náà ní pé rírọ̀ kò mọ́ àfi gbà, kò mọ́ àfi gbà. Ẹ jẹ́ ká gbìyànjú èyí tá a bá lè ṣe fún wọn. Ẹ jẹ́ kàkà má máa sọ àwọn ọ̀rọ̀ òdì fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yìí, a máa rò bí àwọn ọ̀gbọ́n nǹkan tá à ń sọ. Wọn á gbọ́, wọn á délé, wọn á lọ sọ fún òbí. Òbí mi ò dẹ̀ ní sọ fún ẹ pé ẹ ọmọ mi sọ báyìí, ọmọ mi ṣe báyìí. Ọ̀nà bó ṣe máa mú ọmọ yẹn kúrò nílé ẹ̀kọ́ yẹn, òun ló máa wá. Ṣèbí èyí tó bá sọ̀rọ̀ ẹnu ẹ̀ jáde, òun la máa mọ̀ pé bóyá nǹkan kan báyìí òun ṣe. Ṣùgbọ́n èyí tó sọ̀rọ̀ ẹnu ẹ̀ jáde, báwo la ṣe fẹ́ mọ nǹkan tó ṣe? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tún bẹ̀ ṣe. Gbogbo wa náà, iṣẹ́ ọwọ́ wa, a máa dẹ̀ jèrè ẹ̀ lágbára Ọlọ́run. Olùkọ́, àwọn ni wọ́n ní impact gidi nínú ayé ọmọ. You should be proud to be a teacher. I am proud to be a teacher. Níbikíbi báyìí, mo sì máa fi ń gbárí ni pé olùkọ́ ni mí. Lóòótọ́, nígbà táwa wà ní secondary nígbà yẹn, a máa rò bóyá táwọn olùkọ́ wa báyìí, wọ́n máa sọ pé ká ṣe báyìí, ká ṣe tọ̀hún, ká ṣe àárò bóyá wọ́n fi ìmọ̀ òye wa tó nígbà yẹn ni. Ṣùgbọ́n pàtó ya ni pé wọ́n sọ pé ọmọ tí olùkọ́ bá ń bá wí, ó fẹ́ràn ẹ̀ ni. Tí ò bá fẹ́ràn ẹ̀, kò ní máa bá wí. Ẹ jẹ́ ká ṣàtúnṣe bẹ̀. Iṣẹ́ ọwọ́ wa báyìí kò ní dìṣẹ́ mọ́ wa lọ́wọ́ bí agbára Ọlọ́run. Á dẹ̀ máa jèrè gbogbo iṣẹ́ ọwọ́ wa gẹ́gẹ́ bí olùkọ́, à jèrè. Ẹ jẹ́ ká túnbẹ̀ ṣe. A tún wá mú ẹnu bà àwọn ẹ̀hún tó ní iléèwé. Ọ̀rọ̀ mi ò pọ̀ tí mo fẹ́ sọ fún àwọn yẹn. Mo nígbàgbọ́ pé ẹni tó bá mú owó ẹ̀, tó mú àsìkò ẹ̀.